Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe yẹn. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learning
Society
Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà fìtàn só, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, bóyá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àrùndá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀kọ́ mọ́ ológì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ràn, kìíní kan ò ní ṣe yẹn.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ilẹ̀ ń dá aṣọ́rò wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò ṣe ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní ò ṣe ní wọ́ọ̀kùn, bò ní ò ṣe ní wọ omi. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe ní àná, ẹni tí kò bá gbọ́ ètò tòní yóò dún púpọ̀. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe ní àná yìí pé a tó wọnú ìtàn, a sì tún mú wa rántí ká mọ ibi tá a ti ń bọ̀ o, ká sì mọ ibi tá a dé dúró. Ẹ já wa pe ọmọdé wa o, ẹ já pe àgbà wa o, ẹ já wa kọ́gbọ́n, ẹ já wa kẹ́kọ̀ọ́, ẹ já wa mọ ibi tí ìtàn ti ń bọ̀, ẹ já wa mọ ibi tá a dojúkọ. Ìmọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ mi. Kí n yọ máìkì, kí n yọ máìkì, kí n yọ máìkì lè, kí n lo máìkì direct, kí n lò ó direct kó bá lè nítumọ̀. Ẹ jẹ́ n lo máìkì ti ara kìíní direct. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ o. Ẹ ǹlẹ́ o, gbogbo lọ́balọ́ba o. Ẹ ǹlẹ́ o, gbogbo gómìnà gómìnà. Mo kí gbogbo òjòyè ìlú o. Mo kí gbogbo orí adé o. Èmi ọmọ yín náà ni o, Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Òkè wọ́n láwọn ń gbọ́ mi tẹ́lẹ̀ kí n tó yọ kúrò. Bóyá ká lò ó, ó máa jẹ́ ó ṣe dáadáa ná tó bá lè dá wa padà sórí ẹ̀. Sórí ẹ̀, ó ti dá wa padà sórí ẹ̀. Tẹ́ bá ń gbọ́ mi, ìfẹ́ kí nǹkan kan ó, torí ìtàn fẹ́ bọ́ ní alẹ́, ìfẹ́ kí nǹkan kan ó dà wá láàmú. Tá a bá sì tún ń gbọ́ mi, jẹ́ ká mọ̀ bàbá tó ń gbọ́ mi lẹ́yìn ìgbà tá a tó ti lò ó padà. Ẹ̀mí náà tiẹ̀ lè, mo lè lò ó ń bì, mo lè lò ó ń bí, mo lè lò ó ń bì. Ẹ já wò, èmi náà lè rí sáré rí wò ń bí, torí tàn fẹ́ bọ́ ní alẹ́. Ẹ já wò, èmi náà lè rí sáré rí wò ń bí. Ọlọ́run ṣeun. Ó ṣe rẹ́gí bí ìdodo, ó ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn. Mo dúpẹ́ gidi gan ni, ó ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn. Mo kí ọmọdé wa o. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe ní orí ètò ní àná pé a ṣàlàyé fún wa àwọn tó ṣe wípé wọ́n dalẹ̀ nílẹ̀ Yorùbá àti kí ló gbẹ̀yìn wọn. Mo kí ẹ̀yin gómìnà wa o lórí àwọn àmbásádọ̀ àbí àwọn tá à ń yàn sídìí àṣà. Àwọn dà lásìkò yìí o láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi lọ́dọ̀ gómìnà wa Ẹnjìnà Olúṣèyí Mákindé. Gbogbo bí wọ́n ṣe ń gbógun ti àṣà àti ìtàn Yorùbá, àwọn àmbásádọ̀ wa tá a yàn, àwọn tá a yàn sí tourism ní o, culture ní o, èmi ò mọ̀ gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu wọn o tí wọ́n sọ báyìí láti dáàbò bo àṣà àti ìtàn wa. Nígbà wọ́n ní àwọn bàbá wa rìn òhò, ìrí kan nínú wọn kó jáde pé rárá o, àwọn bàbá wa ò rìn òhò, mi ò rí. Nígbà wọ́n ní àwọn bàbá wa wọn ò lọ́pọlọ, wọn ò ní làákàyè, wípé kí ni àǹfààní tí wọ́n ṣe fún wa, èmi ò rí àwọn tá a yàn sídìí àṣà àti ọ̀rọ̀ ìṣe Yorùbá kí wọ́n jáde sọ̀rọ̀. Kí wá ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá náà ni láti rẹ́nìkankan wọn kí wọ́n jáde sọ̀rọ̀. Lẹ́yìn àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti ààrẹ òpìtàn tí ọ̀rọ̀ ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá tó gbèrú tó jẹ́ oníbodè ilẹ̀ Odùduwà, iná ní wípé ẹja mọ̀ tá à ń ṣe o, ẹ mẹ́jà máa kí òṣèlú bọ gbogbo nǹkan. Ẹni tó bá ìka tó bá tọ́ sí mú la fi ń re mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń fi sídìí nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan àbí pàtàkì àbí ìwúlò àbí ojúṣe wọn, torí pé ibi tí wọn ò ti lè wúlò ìlà fi wọ́n sí. Nígbà bá mú lọ́ọ̀yà tá a lọ fi síbi ètò iná, ẹ dákun o, ṣẹ́jọ́ la ní kọ́ wá rò. Ẹ jẹ́ ká jọ̀ọ́ ká kíyèsí ọ̀rọ̀ ìlú, ká sì tẹ̀lé ẹni tí ń lọ nílùú pẹ̀lú. Ààrẹ òpìtàn dé o, Olóyè Laji Abbas dé. Mo tún fẹ́ fìtàn balẹ̀ lónìí, mo fẹ́ ká kọ́gbọ́n, mo sì fẹ́ ká kẹ́kọ̀ọ́. Ọmọ Yorùbá o, ọmọ Yorùbá o, ọmọ òtù òjíire, ẹ jẹ́ á padà sínú ìtàn, ẹ jẹ́ á padà sí ìpìlẹ̀, kọ́rọ̀ ọba lè yé ọmọdé wa kó sì lè yé àgbà wa pẹ̀lú. Ìṣọ̀kan òtù ìní ìlọsíwájú gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, pàápàá lásìkò tí wọ́n ń gbógun láti ìtàn wa àti àṣà wa. Ṣáájú kí ẹ̀sìn ó tó dé, kó tó di wípé àwọn òyìnbó gba sáà lọ́wọ́ àwọn bàbá wa, kí ẹ̀sìn Islam àti Christianity ó tó dé, àti àwọn òyìnbó àti ní ojúpọ̀nà tá à ń tẹ̀lé, ìmọ̀ ìjìnlẹ̀ ń bẹ, orí àwọn bàbá wa pé ọpọlọ wọn mú yányán. Eléyìí ni wọ́n sì fi mú ìdàgbàsókè bá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nílẹ̀ òtù. Lára àwọn nǹkan ìdàgbàsókè yìí, a ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tiwa tá a pè ní sáyẹ́ǹsì tiwa. Sáyẹ́ǹsì tiwa ní Àwọn ewé wa, àwọn baba wa pa ọ̀kan àti èjì pọ̀, wọ́n mọ àpadé àti àwọn àlùdé. Tí inú bá ń run ni, ẹ mú ewé eléyìí, ẹ mú ewé eléyìí, ẹ bá gbó pọ̀, tẹ́ ẹ bá fi kúnra wọn, yálà ẹrẹ́ lómi ni o, ẹ ṣe lágúnmu ni o, tá àgúnmu eléyìí tá a lè pè ní páúdà, tá a lè pè ní bíi tábìlẹ̀tì onímúmu, àwọn tá a lè jó lẹ́bù ń bẹ. Bóò làwọn baba wa ṣe mọ àwọn ewé yìí tí wọ́n sì mọ òdiwọ̀n rẹ̀ yìí pé a gbọ́dọ̀ mélèé ju eléyìí lọ, tẹ́lẹ̀ bá pọ̀ jù ó lè fa nǹkan. Bí jẹ̀dí bá mú yàn lásán, tí wọ́n bá ti gé bàrà, tí wọ́n bá rọ́ sínú ìgò àbínú ike, tí wọ́n bomi sí i, ó ṣiṣẹ́ nù. Kódà bọ́ bá gé tó kàn dá sínú ike, tó kàn mú ṣúgà ìlàjì agolo, tó bá ti dà sí i, yóò poró ṣúgà, yóò sì sun omi jáde. O ò lè lò láàrin ọjọ́ 5 kó o má rí ìwòsàn. Àṣẹ Ọlọ́run ní bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nù. Ní bàrà lásán tó o bẹ́, tó kàn gé, tó o rọ́ sínú ike, kó kàn mú ṣúgà ìlàjì agolo tàbí agolo tòmẹ́tò kékeré òun, tó da ṣúgà rẹ̀ sí, wàá dé. Nígbà tó bá dé láàárọ̀, nígbà tí ó bá fi dalẹ́, yóò ti sun omi. Ìwọ mú wò, àmọ́ ó yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́ o, yóò fọ gbogbo jẹ̀dí dànù. Ìmọ̀ ìjìnlẹ̀ àwọn bàbá wa nu. Bẹ́ẹ̀ náà wọ́n bá dé oríṣiríṣi àwọn oúnjẹ tá à ń jẹ. Wọ́n bá dé oríṣiríṣi àwọn oúnjẹ oníranànran tá à ń jẹ. Sáyẹ́ǹsì àwọn bàbá wa nu. Bákan náà wọ́n wá bá débi àwọn nǹkan ìdáàbòbò. Kánákò ń bẹ, òkígbẹ́ ń bẹ, ayẹta ń bẹ, asákì ń bẹ. Wọ́n bá dóríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní olúgbohùn, wọ́n ní gbẹ̀tugbẹ̀tu. Sáyẹ́ǹsì àwọn bàbá wa nu. Tá a bá kúrò níbẹ̀, àwọn oògùn tó ṣe pé oògùn ìwòsàn ara àti oògùn ìdábòbò, wọ́n ní bàǹtẹ́, wọ́n ní òǹdè tó ṣe pé béèyàn bá ṣe mọ̀ sí ni. Ọwọ́ ká tó wá bọ́ síbi tó ń jẹ iṣu, wọn a máa múṣu, wọn a máa sè é, wọn a máa sunsun jẹ, wọn a máa fi gúnyán, wọn a máa fi ṣe èlùbọ́, èlùbọ́ iṣu. Bẹ́ẹ̀ ni ẹ̀gẹ́. Ẹ wo gbogbo ìpele ìpele tí ẹ̀gẹ́ ó lọ kó tó wá lọ di páúdà, kó tó di ìyẹ̀fun, kó tó di èlùbọ́ ìyẹ̀fun, ká lè mọ bí àwọn bàbá wa bí wọ́n ṣe ní ọpọlọ sí. Ó kù ńbẹ̀, ọkàn iṣẹ́ àgbẹ̀. Wọ́n mọ àsìkò tá a lè gbin nǹkan, wọ́n mọ ilẹ̀ ibi tá a lè gbin nǹkan sí, wọ́n mọ ilẹ̀ ibi tá a lè gbin nǹkan sí ní àwọn baba ńlá wa. Ó tún kúrò ńbẹ̀, ó tún ta àtàrẹ o. Ìmọ̀ ìjìnlẹ̀ àwọn baba wa, ó tún ta àtàrẹ, ó lọ síbi aṣọ húnhun. Wọ́n mọrú òwú tá a lè gbìn, wọ́n mọrú àwọn kòkòrò tó ní òwú aṣọ lára, irú kòkòrò mọ̀nímọ̀ní, òwú rẹ̀ aṣọ ni. Wọ́n mọ bá a ṣe ń gbin òwú, bá a ṣe gbọ̀n, bá a ṣe sọ́ di òwú, tá a ran òwú, tá a sì wá sọ́ di aṣọ húnhun, tá a fi wá hun aṣọ sányán, àlárì àti ẹ̀tù láwọn bàbá wa. Ìdí nìyí tó jẹ́ wípé ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún 10, ìran wa ò rin ìhòòhò rí tí ọ̀làjú wa tó ti ń bọ̀. Tá a bá tún kúrò níbẹ̀, aṣọ àdìrẹ wa ń bẹ. Oníranran ni aṣọ àdìrẹ tí àwọn baba ńlá wa tí wọ́n ń lò, tí wọ́n sì ń ṣe. Oníranran ni aṣọ àdìrẹ àwọn baba ńlá wa. Eléyìí jẹ́ á mọ̀ yìí pé, ẹ foríjì mí, ṣáájú kí àwọn òyìnbó kí wọ́n tó dé, sáyẹ́ǹsì àwọn baba ńlá wa ó ti kẹnú. Sáyẹ́ǹsì àwọn baba ńlá wa ó ti kẹnú. Ṣùgbọ́n nígbà tí àwọn òyìnbó dé, tí ẹ̀sìn dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn ẹ̀sìn sọ pé ká dànù. Lára ẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ ní Ifá tó ga tó sì pé àwọn baba wa sì ń lò ó, ayé sì rójú, ayé tòrò. Àmọ́ nígbà tí àwọn òyìnbó àti ẹ̀sìn dé, a fi ọ̀làjú bọ̀, à ń da gbogbo àwọn nǹkan wọ̀nyí nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó ní ìlọsíwájú, wọn ò dá tiwọn nù, wọ́n fi tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fi ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá fẹ́ burú, tó bá fẹ́ ṣòro fún wọn, wọn á rántí ìpìlẹ̀. Ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé o, ẹ jẹ́ á máa dé bí mo ṣe ń sọ o.
Dandan wá ni kí ọmọ Yorùbá ká padà sínú ògo òpìlẹ̀, láì yọ ọmọdé wa, láì yọ àgbà wa lẹ̀. Kí ni ògo òpìlẹ̀? Torí wípé ibi tí ọ̀làjú wa dé, tí àwọn òyìnbó àti ẹ̀sìn fi dé, tí wọ́n gba àṣà wa lọ́wọ́ wa, ibẹ̀ náà ń lọ mọ èmi ò lékún rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀ tó ṣe wípé ọ̀làjú wọn ti ń bẹ tipẹ́, wọn á nàgàwọ ọ̀làjú ìlú míì, wọn á mú mọ́ tiwọn. Káwò aṣọ hunhun, aṣọ hunhun, irinṣẹ́ tí ń gún iyán dípò tá a fi ń gúnyán nínú odó, èyí tí ń rokà ń bẹ, èyí tí ń fún epo ń bẹ, ọ̀làjú ti dé, èyí tí ń yín àgbàdo ń bẹ. Kí wá ní ọ̀làjú tiwa? Ẹ̀sìn ó ti gbà á. Gbogbo ibi tó yẹ ká fi kọ́ iléeṣẹ́, ká mú ọ̀làjú mọ́. Àgbẹ̀dẹ ń bẹ láyé ìjọ́hun o, tó ṣe pé kàṣà ní ìlú tẹ́ẹ̀dé tẹ́ẹ̀ní bá àwọn alágbẹ̀dẹ. Lónìí, ìlú wo la fẹ́ dé tá a ti lè bá iléeṣẹ́ tí wọ́n ń yí irin padà, tí wọ́n fi ń ṣe nǹkan ìlò? Tábáyẹ̀ lẹ́yìn bí Èkó, bóyá lọ́wọ́ àǹbàdàn gan, lẹ́yìn bí Èkó àtàbẹ́kúta, àlè rí níbì kankan láwọn iléeṣẹ́ tó láàmìlaka tí wọ́n lè mú oje igi àbí oje epo tí wọ́n fi lè ṣe ike, tí wọ́n fi lè ṣe rọ́bà. A lè rí wọn mọ́. Torí kí ló fà á? Àṣà aláṣà, ìwà oníwà tá a gbà, àwa tó wá gba wèrè mẹ́sìn, ó ń kó bá wa. Léyìí tó ń pa àṣà, tó ń pa àṣà wa ní tààràtààrà, tó ń pa àṣà wa ní tààràtààrà. Ìdí nìyí tó ṣe wípé èmi Ààrẹ Òpìtàn Olóyè Lájí Abbas, mo fẹ́ fi mú wa rìn, mo fẹ́ fi mú wa rin ìrìn àjò. Kò sí tó fẹ́ mú mi sọ ìtàn lónìí bí kò ṣe nítorí àwa ọ̀dọ́, pàápàá àwa èwe àti àwa àgbààgbà tá a ní ìfẹ́ sí tàn, ká mọ ibi tá a ti ṣubú o, ká sì la ojú wa, torí wípé Ọlọ́run ò ní jẹ́ kí ojú wa fọ́ mọ́ wa lágbárí o. Wọ́n nagi sí ọ lójú, o sì gbójú rẹ lẹ̀, o gbé sá. Mo kí ọ ìyá mi o, ìyá kàsẹ́ẹ̀tì, wàlékún sàlám, ìyá dáadáa, ìyá àlùbáríkà, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ á padà o, ká ronú wa o, ẹ̀yin ọ̀dọ́ o, ẹ̀yin àgbà tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ìtàn. Ẹ jẹ́ á rántí wípé kò sí orílẹ̀-èdè kan láyé tí ìlọsíwájú ọ̀bá, àyàfi kí wọ́n mọ ìpìlẹ̀ wọn, kí wọ́n sì mọ ìtàn wọn, kí wọ́n mọ ibi tí wọ́n ti ń bọ̀, kí wọ́n mọ ibi tí wọ́n dé dúró. Nígbà mo rí àwọn China tí wọ́n ti ń ṣe aṣọ, irinṣẹ́ tí ń wọn aṣọ òfì, ìlú Ìṣẹ́yìn ó gbajúmọ̀ níbi aṣọ òfì. Bẹ́ẹ̀ ni ìlú Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀, ó gbajúmọ̀ nínú aṣọ òfì. Ìlú méjì ń ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá wá aṣọ òfì, ẹ lọ sí Ìṣẹ́yìn, ẹ sì lọ sí Ìlọrin. Mi ò tó mọ ìlú méjì míì yàtọ̀ sí ìlú méjì tó ń léwájú níbi aṣọ húnhun. Ìṣẹ́yìn àti Ìlọrin, wọ́n ń léwájú púpọ̀ nínú iṣẹ́ aṣọ húnhun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú náà ló ń hún láyé jọ̀hún, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn ìlú yìí tí kò jẹ́ kó parẹ́. Mo dúpẹ́ o, mo kí ọ o, bàbá mi o, bàbá mi o. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìṣẹ́yìn, adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbààgbà Ìṣẹ́yìn o, adúpẹ́ o. Ọmọọba Ọláwálé Oyèbọ́lá, ìní ìbò rẹ̀ kún o, ìní ìbò rẹ̀ kún o, ìní yóò di Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìṣẹ́yìn lápapọ̀. Ó dùn mí bá ti gbé bẹ̀. Àwòrán Asẹ́yìn ní àti kí wọn lánàá. Asẹ́yìn tí ó goróyè ní àwòrán Asẹ́yìn ní. Ọ̀rọ̀ sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa Asẹ́yìn tí ó goróyè. Ẹni tó nífẹ̀ẹ́ àṣà, tó nífẹ̀ẹ́ ìlú, tó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Mo fi ń dá wa lójú o, mo fi ń dá wa lójú o, mo fi ń dá wa lójú. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, Asẹ́yìn tí ó goróyè, àwọn gan ti darapọ̀ ní tí mo fẹ́ mẹ́nu bà ní wípé lára àwọn alátìlẹyìn Ààrẹ Òpìtàn ẹni Asẹ́yìn tó fẹ́ goróyè nílùú Ìṣẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo afọbajẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo afọbajẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìṣẹ́yìn. A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. Adúpẹ́ o, oṣù tuntun yóò lé nílùú Ìṣẹ́yìn. Gbogbo náà lájọ péjú ṣe o. Ìgbà ọmọọba Ọláwálé Oyèbọ́lá yóò tu gbogbo wa lára o, yóò tu gbogbo wa lára o, yóò tu gbogbo wa lára o, pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo bí bá ṣe ń lọ, kí la fẹ́ mọ̀ nípa Asẹ́yìn tó fẹ́ goróyè? Ilé ibo ló ti jáde? Iṣẹ́ wo ló ṣe? Níbo ló wà? Kí ni ipa rẹ̀ nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá? Kí sì ni àfojúsùn rẹ̀ lásìkò tó fẹ́ gun orí ìtẹ́ Asẹ́yìn? Ṣé a gbàgbé pé Òkè Ògùn ní ìlú Ìsẹ́yìn wà? Tá a bá ń dárúkọ àwọn ìlú nílẹ̀ Yorùbá àbí nípínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìsẹ́yìn jẹ́ ìkan pàápàá tó ṣe pé bóò ní ìdàgbàsókè ó ṣe bá iṣẹ́ aṣọ húnhun. Àwọn òyìnbó ti ń ṣe ní iṣẹ́ tí ń hun aṣọ báyìí. Nǹkan àkọ́kọ́ tí Asẹ́yìn ọ̀kọ́kọ́ bá wa ṣe iná ní wípé báwo la ṣe dá àwọn China tí wọ́n ń jí iṣẹ́ wa tí wọ́n ń jí ṣe, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ tá a sì gbé wọn lọ sí ilé ẹjọ́ àgbáyé pé èèwọ̀ ni o, ẹ má ṣe aṣọ wa o, irinṣẹ́ tẹ́ ẹ bá ní ẹ kó wa, á rà lọ́wọ́ yín, tẹ́ ẹ bá bá wa ṣe á rà lọ́wọ́ yín, á pín fún àwọn èèyàn wa. Ṣùgbọ́n pé China wà máa wọn aṣọ òfì yóò wà máa kó wá fún àbí yóò ta síbì kan láyé, okun tí bàbá wa yóò kọ́kọ́ bá wa ṣe tá a sì ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀ láti jẹ́ kí ọrọ̀ ajé ìlú Ìsẹ́yìn kó tún rú gọ́gọ́. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo afọbajẹ ìlú Ìsẹ́yìn, tọmọdé tàgbà ìlú Ìsẹ́yìn. Ìlú Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ̀dí kò ní í bàjẹ́ o. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí bàbá wa Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tí yóò goróyè. Àdúpẹ́ àtọpẹ́dá o, àdúpẹ́ àtọpẹ́dá. Náà ẹ já wa wọnú ìtàn. Ah, Lájí Àbáàsì, mo ti kọ ìtàn ilẹ̀ tipẹ́ o, mo ti kọ ìtàn ilẹ̀ tipẹ́ kọ́rọ̀ jẹ́sẹ̀ yìí ọmọ torí wípé àwọn tí wọ́n bá wa tá a jọ ń pò ó. Ojú ọgbà kì í jiná, bẹ́ẹ̀ ni ojú egbò kì í san bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ já wa lọ wo kí ló fa wàhálà tó kó bá ọmọ Yorùbá. Àwọn wo lọ̀dàlẹ̀? Ọ̀dàlẹ̀ bá dẹ̀ kú, a kì í borí adé jà kó gbé ni. Ilẹ̀ Òtù ilẹ̀ tá a pè ní Òtù Ifẹ̀, Òtù Ifẹ̀ ìlà ń pè é o. Tá a bá fẹ́ dákọ̀ ilé wa la máa ní Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lo agbára tó sì ti lo sáà tó ṣe wípé àwọn akọni ti lọ, ṣùgbọ́n ẹni tó lò ó, Odùduwà lò ó, ó lò ó káyìn, ọmọ rẹ̀ Ọ̀rànmíyàn wá gbé ògo ńlá bá ó fìkàlẹ̀ sí ẹyẹ ó tá a tún pè ní Kàtúngà tó àpà wá di Ọ̀yọ́. Lẹ́yìn tó lọ tán, àwọn ọmọ rẹ̀ ń jẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ tẹ̀léra wọn títí tó fi dorí Aláàfin Àjàgbó. Aláàfin Àjàgbó ó ní Aláàfin kẹẹ̀ẹ́dógún. Ọ̀pọ̀ àwọn àgbà òpìtàn gbà pé òun ní Aláàfin kẹrìndínlógún torí pé Aláàfin kan ń bẹ o tó ṣe wípé omi ló bá lọ, ọ̀rọ̀ bòmíì nu. Lẹ́yìn ìgbà tí Aláàfin Àjàgbó lọ, òun ló dóye Kàkànfò lẹ̀. Aláàfin kẹrìndínlógún àbí ìkẹtàdínlógún òun náà ni Ọ̀daràn wù ú. Aláàfin Ọ̀daràn wù ú yìí, òun lọ ọwọ́ adayé Kànràn Ìjàngbọ̀n. Láyé Aláàfin kẹtàdínlógún Kànràn Ìjàngbọ̀n ni wàhálà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Wọ́n ní tọ́ ọ bá burú, tọ́ ọ bá lórónú, ṣé tiẹ̀ tó ti Kànràn? Kànràn lọ o, ọmọ rẹ̀ jẹ́ ayin irú kan tí ń rúgbà kan ayíbiri bákan náà ni Ọ̀síyàgó bẹ́ẹ̀ náà lórí tó fi wá dorí Òjìgí. Lásìkò Òjìgí, gbogbo àwọn Aláàfin látòrí Ọ̀darànwú, Kànràn Ìjàngbọ̀n, jẹ́ ayin, Ayíbiri àti jẹ́ ayin, àpèjá rẹ̀ ní jẹ́ ayin fá Ayíbiri Òsíyàgó, gbogbo wàgbà tí wọ́n fi ń pète ọ̀tẹ̀ akùdé tí ń bá ilẹ̀ Yorùbá, ilẹ̀ òtù rójúmọ́ tí Òjìgí fi wá dé. Ìgbà tí Òjìgí dé, in tó Òjìgí kọ́kọ́ ṣe ni wípé ó kọ́kọ́ so àwọn Ọ̀yọ́mèsì pọ̀, ó sì so gbogbo àwọn ẹkùn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ pọ̀. Wọ́n gbé ogun ńlá dìde, wọ́n lé àwọn Núpé tèfètèfè. Àwọn Núpé wọ́n ti gbalẹ̀ Ẹ̀gbẹ́, wọ́n ti gbalẹ̀ Ẹ̀gbẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ti ń wọnú ilẹ̀ Èkìtì, wọ́n ti ń gbalẹ̀ Mọ̀bà, wọ́n sì ti ń wọnú ilẹ̀ Ìgbómìnà. Bákan náà wọ́n ti ń já wọnú ilẹ̀ Ìdàọ̀mì, gbogbo Sábẹ́ wọ́n ti ń wọnú ibẹ̀ mọ́kẹ́tu. Àwọn Bìíní wọ́n ti ń gbalẹ̀gbalẹ̀ dé Èkó, gbogbo Ìjẹ̀bú, ilẹ̀ Rẹ́mọ wọ́n ti ń fọmọ ogun sí i. Basọ̀run Yamba dìde pẹ̀lú Aláàfin Òjìgí, wọ́n dé ògo ilẹ̀ Yorùbá padà.
Ẹ máa fọkàn bá mi lọ o. Wọ́n dá ògo ilẹ̀ Yorùbá padà. Wọ́n ní pé dandan ni kí ọmọ òòtù ká padà sínú ògo wa àkọ́kọ́. Wọ́n fogun yípo ilẹ̀ Yorùbá, wọ́n sì fi àwọn ẹ̀ṣọ́ àbí bárẹ́kì ológun takókó takókó, wọ́n sì ń kọ́ àwọn èèyàn níṣẹ́. Ṣùgbọ́n báyé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ là ń wù. Aláàfin ó padà sílé. Ya Basọ̀run Yamba òun ń darí bọ̀ nílùú, ojú ọ̀nà ló wà ní ìró ìbànújẹ́ ti bá a. Kí ni ìró ìbànújẹ́? Àrẹ̀mọ Aláàfin Òjìgí ń ló lu àrẹ̀mọ Basọ̀run Yamba Olúkẹ́ tó sì lù lálùbami. Lórí lúlù yìí ló wà, Olúkẹ́ ó kú o, Basọ̀run Yamba wọlé o. Nígbà ó wọlé sọdá báwọn ẹ̀yìn Ọ̀yọ́, mo forí la kú kílẹ̀ Yorùbá lè wà lọ́ṣọ̀kan, kógun òde kó má bàa gbalẹ̀ wa. Aláàfin Òjìgí àti Basọ̀run Yàmbá wọ́n jọ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí nínú ìtàn. Wọ́n dá ògo ilẹ̀ Yorùbá papọ̀, wọ́n mú unity wá, wọ́n ní kí gbogbo ọmọ òtù ọ̀dọ́ ọmọ ogun jọ, dandan ni ká dáàbò bo ilẹ̀ wa. Ìdí nìyí tí ògo yìí tó fi dé ilẹ̀ Ẹ̀gbá, tó fi dé ilẹ̀ Ìjẹ̀ṣà, tó fi dé ilẹ̀ Oǹdó. Ẹ máa dé o. Ọwọ́ á dá o, ṣé ń tọ́ yẹ kẹ́ ẹ fi sẹ́ fún mi o. Àwọn Ọ̀yọ́mèsì mẹ́fà wọ́n lọ bá olórí wọn Basọ̀run o, kí ni ká ṣe o? Dandan ni kí àrẹ̀mọ Òjìgí tọpa ọ́ lọ́mọ ká gbẹ̀san lára rẹ̀. Basọ̀run ní ẹ ti gbàgbé ni wípé èèwọ̀ ni èyí máa pa àrẹ̀mọ. Ẹ ti gbàgbé pé àrẹ̀mọ ni ó goróyè, ìní ó di ọba, ọba lọ́la nù, àṣẹmọlùnú ẹran baálé. Àrẹ̀mọ kéré sí mi, bàbá rẹ̀ tí ò kọ́ lẹ́kọ̀ọ́ òun ni mo fẹ́ gbẹ ẹ̀san bàbá, á bẹ ẹ̀san ọmọ wò lára bàbá. Kí ló fẹ́ o Basọ̀run? Èyí tí mo fẹ́ ni wípé kí Aláàfin Òjìgí ó sígbà wò. Gẹ́gẹ́ bí ìlànà Ọ̀yọ́, Basọ̀run lágbára. Bí gbogbo ìlú bá kọ ọba Aláàfin, tí Basọ̀run ọba kọ̀, kò sí tẹ́nìkún ó ṣe. Àmọ́ tí Basọ̀run bá kọ Aláàfin, gbogbo Ọ̀yọ́ ti kọ Aláàfin o. Nígbò rí bẹ́ẹ̀, ìwọ ọba Aláàfin Òjìgí, bàbá o, ẹ̀sìgbàwò. Aláàfin Òjìgí ṣe bí ọkùnrin, ó sígbàwò. Àrẹ̀mọ rẹ̀ ń pètèpèrò kó goróyè. Wọ́n ní níbo níbo, sin bàbá rẹ̀ lọ́rùn lọ wò wá. Báyìí ni wọ́n pa bàbá tí wọ́n pa ọmọ. Ọ̀tẹ̀ gbìyẹ́. Àwọn Ọ̀yọ́mèsì àtàwọn àgbààgbà Ọ̀yọ́ wọ́n níbo wọ́n ti ń ṣerú ẹ̀, àpọ̀bàkà mọ́ gbáyé. Ìwọ Basọ̀run, ìwọ náà lọ wò wá. Wọ́n fòun náà májèlé jẹ. Bí Ọ̀yọ́ ṣe rí rèé o. Ẹ máa wo ìpìlẹ̀ o, torí wípé amúkùn ẹrù ẹ lòun ẹrù ẹ wọ́. Ẹ foríjì mí. Ó lókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ọ̀pọ̀ wa ti gbàgbé ìpìlẹ̀, àti gbàgbé ìpìlẹ̀. Lẹ́yìn tí Aláàfin Òjìgí lọ, Aláàfin Gbàrú jẹ, Aláàfin Amúniwáyé jẹ, Aláàfin Onísílé jẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí jẹ, ìyàtọ̀ bọ́yọ̀. Ọ̀yọ́ ò ní dàgbàsókè kankan. Ṣé ẹ ti gbàgbé pé Aláàfin Òjìgí òun ni Aláàfin 21? Nígbà tí àbùṣebùṣe sà ọmọ Basọ̀run ọjọ́ sí tá a torí ọ̀tẹ̀ Ọ̀yọ́ tá a torí ẹ̀ pa, ọmọ ń dàgbà, ó ń da kíkanjú, ọjọ́ lórí ogun. Gáà lórúkọ rẹ̀, Gáà lórúkọ rẹ̀ tí wọ́n pa ẹ̀gbọ́n rẹ̀ Olúkẹ́ lọ́jọ́sí. Gáà ti di àrẹ̀mọ o. Gáà náà sì tún ní àbúrò tá à ń pè ní Olúkúoyè.
Olúkẹ́ ni wọ́n pa, wọn ò pa Gáà, wọn ò sì pa Olúkúoyè. Olúkúoyè, ẹ máa dè é o, ẹ máa dè é o, ẹja máa dè é o. Nígbà táláàfin Onísìílé lọ, gbogbo Ọ̀yọ́mèsì, Basọ̀run ò sí. Wọ́n bá pawọ́pọ̀ yìí pé Lábísí o, wàá goróyè, wàá bọ́ sórí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Ọ̀yọ́ bá tún gbèsè wọn dé o. Wọ́n ránṣẹ́ pé Gáà, ìwọ ní Basọ̀run tọ́ sí, wàá yọ wá nínú àjàkọ̀ Ọ̀yọ́, wàá gbà wá nínú ọ̀tẹ̀ tí ọ̀jọ́kọ̀yọ́ dàgbà, wàá gbà wá nínú ọ̀tẹ̀ tó ń ṣe àkóbá ìran Yorùbá. Gáà jẹ́ pé wọn ó kúrò ní ẹnu ààlà Ìbàrùbá tó wà, ó gbé ogun ńlá dé, ó gbé ogun wọ Ọ̀yọ́. Bó ṣe ń pa kúkúrú ní pa gúngùn, ó pa àwọn alátìlẹyìn Akẹyọ Lábísí. Lẹ́yìn ọjọ́ 13, Lábísí o ṣèbí ọkùnrin báyìí ni Lábísí ṣe jáde láyé, tó sì ní kárẹ̀mọ́ rẹ̀ ó tẹ̀lé. Lábísí lọ o, Gáà pètèpèrò, ó di afọbajẹ, ó gbé Aláàfin àwọn bí ojú, ó gbé sórí àpèrè. Àwọn bí ojú, ìwọ ni kò wá ṣe o. Àwọn bí ojú ń ṣe ó ń bẹ́ńbẹ́, ó ń dá bí ẹdun, ó ń rọ̀ bí òwe. Kọ́rọ̀ mi ọba àléyé yín. Ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ó ń bẹ lórí YouTube, ó sì ń bẹ lórí Facebook. Lẹ́yìn ikú Ààrẹ Àfọ̀njá, ìtàn ńlá tí mo sọ ni. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé Basọ̀run Gáà tó gbé àwọn bí ojú sórí àpèrè, òun náà ló tó pa wọ́n bí ojú o. Ó ní àwọn bí ojú, ó tiẹ̀ lóògùn ọ̀tà bíọ́bíọ́, ó pa wọ́n bí ojú tán, ó gbá Láàfin Agbólú Ajé sórí àpèrè. Báyìí ni Gáà ṣe di apọba àtàfọbàjẹ. Aláàfin Agbólú Ajé gbìyànjú iṣẹ́ ogun ni ibi tí Aláàfin Òjìgí ṣe dé àti bàbá Gáà lọ́jọ́sí. Wọ́n dá ògo yìí padà, ọlá sì dé. Bọ́lá bá sì dé tán, ó yẹ ká dunnú o, ká sọdún. Á sọdún bẹbẹ o, bẹbẹ là ń ṣe. Ọdún bẹbẹ lọ́dún kan nílẹ̀ Yorùbá. Aláàfin tó bá pẹ́ lórí oyè ń ló máa ń ṣe, tàbí Aláàfin tí ìgbà rẹ̀ bá dáa tọ́yọ́ dùn yùngbàyùngbà ìní máa ń ṣe bẹbẹ o, tí máa ń ṣọdún bẹbẹ. Wọ́n pe gbogbo àwọn èèyàn wá bá wa sọdún o. Ọbẹ̀ ẹlẹ́wì odò tó wá ìnígà torí rẹ̀ ń bínú wípé ọwọ́ àfọba ṣe yẹ̀yẹ́ nì, bọ́ba ṣe ń yọ aṣọ ní yọ aṣọ, bọ́ba ṣe ń dáṣọ ní ń dáṣọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọdún bẹbẹ parí. Gáà ni wọ́n lọ gbórí ọba wá. Àá sì wá gbọ́ pé wọ́n wàá gbórí ọ̀rẹ́ mi wá bá mi, èmi mo ní wá bá mi ṣe àṣeyẹ. Ìlú Aláàfin Agbólú Ajé tó fi ṣe bí ọkùnrin. Aláàfin Agbólú Ajé lọ tán, májè ó gbé ìnígà tó gbé sórí àpèrè. Ìyàtọ̀ ń bẹ láàrin méje ó gbé o àti májè ó tú o, kìí ṣe kan náà o. Aláàfin májè ó gbé àtàláàfin májè ó tú, ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé Aláàfin májè ó gbé, Basọ̀run Gáà iná lọ́rẹ́yìn ó tiẹ̀ ta bíọ́bíọ́. Wọ́n tan fìtílà fún fọ́dún 3 dánwò, wọ́n di ẹṣin mọ́lẹ̀ lórí ìkàn láì jẹun fún odidi ọdún 3 tẹ́bi òṣùpá. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá o. Àmọ́ sẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Gáà rídìí agbára rẹ̀, ọ̀pá o. Akẹyọ Abíọ́dún Adégoólú ni ló gbé sórí àpèrè. Abíọ́dún Adégoólú wò yí pé bàbá mọ̀bọ̀ à ń ṣe bí ọ̀bọ ni, ọgọ̀ pátápátá, ó sì di dìdìrìn fún Gáà láti lè rẹ́yìn kànránjẹ́gbọ̀n alágbára tí ń ṣekú pa ọba. Ẹ wá já wò ó, ibi tí wàhálà ti dé gangan rèé, ẹ já fi yéra wa. Ṣé ẹ gbàgbé pé Aláàfin Òjìgí, mo láláàfin tó lágbára ni, tóun àti Basọ̀run rẹ̀ Yàmbá tí wọ́n jọ dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá. Láyé wọn ni wọ́n gbé ọkùnrin kan dìde tí à ń pe orúkọ ọkùnrin náà ní, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, àwọn tó ń kàn sí mi ní ojú òpó, ẹ jẹ́ n sáré wò ó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ àtẹ̀ránṣẹ́, àlè ráyè gbé àtẹ̀ránṣẹ́ yín. Ìní wọ́n gbé ọkùnrin kan dìde tá à ń pè ní Ládẹrin láti lọ dáàbò bo ẹkùn ilẹ̀ Ìgbómìnà. Aláàfin Òjìgí, àwọn àgbà àti àwọn olùtọpinpin, àwọn olùṣe ìwádìí gbà yí pé ó jẹ ní nǹkan bí ọdún 1698.
Ọdún 1698, ìyẹn ni pé 17, ìparí ọdún 17th century. Ó sì wá jẹ́ di ọdún 1732 di ọdún 18th century. Tí Aláàfin Òjìgí bá jẹ ní ọdún 1630, 1698, ọdún 1698, ìyẹn ni sásìkò yẹn ni pé 325 years, ó ti lé ní 300 ọdún, ọdún 325 ìní Aláàfin Òjìgí sí àsìkò yìí. Ìnígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ tí wọ́n sọ pé Ìlọrin ti wà tó bí 400 ọdún, táwọn aláìmọ̀ tẹ̀tẹ̀ fẹ́ máa takò, 325 years ní ìwádìí sọ. Ọ̀tọ̀ ní ìtàn Àfọ̀njá, ọ̀tọ̀ ní ìtàn Álímì, torí pé Àfọ̀njá ni baálẹ̀ Ìlọrin kẹta. Láyé Aláàfin Òjìgí làwa gbé Ládẹrin dìde. Mo ti sọ o, bó ṣe jẹ́ pé láti Ṣàó ni wọ́n ti mú lọ bẹ̀, tó sì jẹ́ oníbodè ilẹ̀ Ìgbómìnà àti ilẹ̀ Olúgbọ́n léyìí tí ò rújú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tán wa kò lè yé yín. Nígbà tẹ́nìkan ní pé àwọn ń gba afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá, àwọn ń gba afẹ́fẹ́ ilẹ̀ Haúsá, mo ní rárá o, afẹ́fẹ́ Ṣàó lẹ̀ ń gbà, ilẹ̀ Haúsá ò débẹ̀ o. Tẹ́yìn bá tó fodò Ọya ẹ̀ tí ìkànlẹ̀ Haúsá, ilẹ̀ àwọn léǹpe àwọn nínú Tápà ilẹ̀ tó kàn. Mo sì mú àwọn ẹ̀rí wá. Nígbà tó náà jáde pàpà wá sọ̀rọ̀ ní lóòótọ́ ni táwọn ọba sọ, Ṣàó ti wà ṣáájú Ìlọrin. Ààrẹ òpìtàn ìyẹn tẹ́lẹ̀ ọ̀rọ̀ jọ sọ lórí ìwádìí ìjìnlẹ̀ ni. Ẹ máa dè é o, ẹ máa dè é o, ẹ máa dè é o. Báṣọ̀run Gáà ó ti pa Aláàfin Lábísí, àwọn bíi ojú Agbólúajé àti Májèógbé. Lẹ́yìn ìgbà tó pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tán, ó wá kù yí pé Aláàfin Abíọ́dún Adégoólú ó gorí àpèrè. Ní àsìkò tá à ń sọ yìí, Ládẹrin ti lọ, ọmọ rẹ̀ Pàṣín ó ti di baálẹ̀ lọ́yọ̀ọ́ nílọrin, torí wípé Ládẹrin oníbodè ni, Ládẹrin oníbodè ni, Lísàbí oníbodè ni, Lísàbí oníbodè ni, Tìmì Àgbàlé oníbodè ni, Onírèsé oníbodè ni, Ìrèsé Òkò, Ìrèsé à kò lè yé yín. Báyìí ló ṣe wá jẹ́ tó ṣe wípé nígbà Ládẹrin ti lọ, Pàṣín ọmọ rẹ̀ ó ti gorí àpèrè. Ọ̀dà o, Gáà ti wá di kànáńjẹ́gbọ̀n sọ́yọ́ọ́, ó ti wá da afọbajẹ àti afọbapa. Ṣé ẹ gbàgbé wípé Ládẹrin Ọ̀làdọ̀dẹrin ọmọ ọlá ni? Àá ṣe wá gbọ́ sáwà lọ máa san ìsákọ́lẹ̀ fún Gáà. Àgọ́ oníbodè ìní Ládẹrin ó sì ní Pàṣín. Gbogbo àwọn èèyàn tó fẹ́ lọ sí ọ̀nà ilẹ̀ Olúgbọ́n wọlé Ẹ̀gbá àti ilẹ̀ Ìgbómìnà, òní ń gbowó bodè lọ sí ilẹ̀ Èkìtì, ó ń rówó bodè gbà ń bẹ̀ ọ́n, ó ti dolówó, ó ti dọlọ́rọ̀ lórí ìletò kékeré tó wà. Gáà gbọ́ wípé Pàṣín ọmọ Ládẹrin ó lóun ò lè sin òun, ó gbé ogun, ẹ lọ mú wá fún mi. Pàṣín sá lọ sílùú Ọ̀lá. Ìlú Ọ̀là tó sá lọ lọ́dọ̀ ọlọ́lá Ọ̀sẹ̀wọ́, ọmọ Awíkéjidé, ọmọ afọ̀kójòrọ̀ òjò bámilọ́nà kí n pòṣé rí, ọmọ ọlọ́jà náírà. Ọlọ́lá gbé, wọ́n gbé bọ́ sẹ́yìn odi ìlú, wọ́n gbé fodò. Ṣùgbọ́n Gáà ní wípé kí ni o, àfi kóun ó ṣe kí ni o, kí wọ́n gbórí rẹ̀ wá bá òun ní dandan àti ní dandan. Ọba Ọ̀là ó yọ̀ǹda Pàṣín fún wọn. Irú ìtẹ́pà Pàṣín fún Alápòmù, wọ́n gbórí rẹ̀ lọ sọ́yọ́ọ́.
Àwọn èèyàn sá kúrò nílùú Ìlọrin. Ṣé ẹ gbàgbé pé ó ti bímọ o? Alùgbìn Àlàjẹ́ ló dorúkọ o. Alùgbìn fòòṣàjò, Alùgbìn ìlú Ìgbín ń bẹ. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ Fúlàní Ìlọrin, nígbà wọn ṣe Yorùbá tí wọn ò sì máa sá wa, wọn ò lè mọ ìlú tí wọ́n ń pè ní Ìgbìn. Àfọ̀njá ń bẹ ń bẹ, ọmọ ọlá ni tí wọ́n fi gbórí bàbá rẹ̀ dé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀, Ọ̀yọ́ kú, Ìlọrin kú padà, Òjó òṣekúṣe, Alùgbìn lọ lé kúrò, wọ́n dáàbò bò Alùgbìn lọ, àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ Àfọ̀njá. Aláàfin Abíọ́dún Adégoólú kò sí tí ń bẹ lẹ́mìí rẹ̀ bí kò ṣe tí Aláàfin Májè ó gbé ní tó sọ fún un kó tó kúrò láyé pé gáà ó dọwọ́ rẹ o, dá ògo Abíọ́dún Adégoólú ó dọwọ́ rẹ o, dá ògo ọlá Ọ̀yọ́ padà, mọ bó ṣe rẹ́yìn gáà o. Gáà ò lè gorí àpèrè, àmọ́ ti gba àpèrè Ọ̀yọ́. Ìdí nìyí tó fi wá ìrànlọ́wọ́ àwọn alágbára káàkiri. Alùgbìn bàbá Àfọ̀njá ń bẹ́ńbẹ́, Àfọ̀njá ń bẹ́ńbẹ́, ó wá ìrànlọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo wọn yìí ni wọ́n jọ rẹ́yìn Basọ̀run Gáà tí wọ́n sì dá ògo ìdílé ọba padà. Àfòròyòrò ìjóró ọ̀tá o, kò sí nǹkan míì tí Gáà ń torí rẹ̀ pa ọba. Ẹ̀gbọ́n rẹ̀ Olúkẹ́ tí wọ́n pa tó dá wàhálà lẹ̀ ní o, àti bí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ṣe àtìlẹ́yìn fún bàbá rẹ̀ tó ṣe gba àbọ̀dè tí wọ́n fún bàbá rẹ̀ ní wọ́jẹ́. Ìntọ́ fa wàhálà tí Gáà fi di òòṣà tí gbogbo ilẹ̀ Yorùbá bọ́ kánrinnu o. Àtìlẹ́yìn Gáà o, Alùgbìn ẹ kú oríire o, Àfọ̀njá ẹ kú oríire o. Aláàfin Abíọ́dún Adégoólú bẹ́ńbẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, Alùgbìn bàbá Àfọ̀njá lọ, Àfọ̀njá di baálẹ̀ Ìlọrin kẹrin. Aláàfin Abíọ́dún Adégoólú ránṣẹ́ pé ó yẹ ká ṣe ẹ̀san bàbá ká san fọ́mọ, gbà dí Kakanfò àfún ọ o. Lórí kíni ìwọ lọ lórí ẹ̀ṣọ́ mi o, mò ń bẹ láyé ní ìsí láyé o, àwọn ọmọ mi, àwọn ẹ̀jẹ̀ ọba ọdọwọ́ rẹ ò dáàbò bò wọ́n. Àrẹ̀mọ Aláàfin Abíọ́dún Adégoólú agbọ́ba kú lójijì léyìí tá a mọ̀ pọ́ lọ́wọ́ nú. Adésínà òun bá di àrẹ̀mọ tí ń ṣe ìkejì ọmọ. Ìta wa gbọ́ ni wípé àrẹ̀mọ Adésínà àti ìkan lára àwọn ayaba wọ́n jọ ní sọ̀kísọ̀kí sọ̀ńbọ́lọ́. Àṣírí bá fẹ́ tú, àrẹ̀mọ Adésínà la gbọ́ wípé ó ṣekú pa Aláàfin Abíọ́dún Adégoólú. Tẹ́ńbà lálàáfin Abíọ́dún Adégoólú ó gun màálù, ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ ṣe òun gbà tẹ́ ẹ̀ gbédè. Aláàfin Abíọ́dún Adégoólú kú lójijì. Àrẹ̀mọ Adésínà ó ń pètèpèrò láti gorí àpèrè. Ọ̀yọ́ làwọn kọ́ wọ́n láwọn mọ ibi tí kú ọba ti wá sí baba lọ sọ́run. Àrẹ̀mọ Adésínà kú. Olúfì wá di àrẹ̀mọ. Àfọ̀njá wá rántí ẹ̀jẹ́ tó jẹ́ fún bàbá wa lọ́jọ́ sí Aláàfin Abíọ́dún Adégoólú. Ó ṣe àtìlẹ́yìn ràbàǹdẹ̀, ó ṣe fún Olúfì. Sọ́níbodè làfọ̀njá, owó kú ń bẹ lọ́wọ́ rẹ̀, òun sì ní Kakanfò olórí ẹ̀ṣọ́. Tá a bá ṣe àtìlẹ́yìn, tá a náwó, tá a nára, Ọ̀yọ́mèsì gbèsè wọn dé. Wọ́n ní kò sí ń tọ́jọ́ o, àrólẹ̀ àrólẹ̀ aró gangan àṣàmú ń làwọn ò mú ní Aláàfin. Eléyìí oró inú rẹ̀ ju ti ejò lọ. Ọ̀yọ́mèsì ọ̀gọ́ wọ́n gbé Aólẹ̀ sórí àpèrè. Olúfì adérè o, gbà o, ọba níbi tó jókòó sí mọ́ dádé rẹ̀, ṣùgbọ́n lọ́yọ̀ọ́ akọ́. Báyìí ni Olúfì ṣe lọ sí gbọ̀ngàn tí gbọ̀ngàn ṣe di gbọ̀ngàn Olúfì. Ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú lolúfì o.
Ẹni ẹ bá rí ni kẹ́ ẹ bí o, ẹ máa dé o. Àólẹ̀ Arógangan gorí àpèrè tán gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Àṣà burúkú máa ń bẹ nílùú, gbogbo orílẹ̀ ayé ló ní. Nígbà George Bush tọ́sẹ̀ tó di pé àṣírí fẹ́ tú ní ìgbà tí ọ̀rẹ́ mi Àríkéwúsọlá, àfáà mi dáadáa, tó ní wípé ẹbí ọ̀sẹ̀ àwọn bàbá wa tí wọ́n fi kógun lọ ọbẹ̀ ajẹ́pẹ́ àwọn bàbá wa ọ̀dà báwọn bàbá wa ṣe rí jọ̀ọ̀nù gbogbo ayé lónìí dòní náà wọ́n sì ní ẹ̀ṣẹ̀ wo ni Iraq ṣẹ̀ t'Amẹ́ríkà fi kógun lọ? Nígbà tẹ́ ẹ̀ mọ̀ nípa ètò ayé. Tí alágbára kan bá fẹ́ dáàbò bo ara rẹ̀ lórí ìyọnu, àwọn nǹkan kan tó lè ṣe tí ó jẹ́ kìsì fúlùú. Obama nígbà tí Bin Laden tó ní pé ṣòkòtò ti fẹ́ sòdí òun, ọ̀rọ̀ Bin Laden, ẹ wo George Bush àgbà, ẹ wo ti kékeré. Kí láṣẹ o, Aláàfin o, Àólẹ̀, ẹ kú oríire o, ẹ ti goróyè. Tá a lọ tá ọba ọ̀tá bọ̀ gbọ́dọ̀ gbáyé tọrọ̀tọ̀ ọbọ̀ gbọ́dọ̀ ro dáadáa ro ọba. Àólẹ̀ mọ̀ yìí pé Ọ̀yọ́ dé. Bàbá sì fẹ́ pẹ́ láyé, tá a fẹ́ ṣe ìlú dáadáa. Mo kí ọ bàbá mi o, bàbá mi o, Ọláwálé Aláàfin Asẹ́yìn tuntun tí ó goróyè. Mo kí ọ o, Àjíbọ́lá Asẹ́yìn tuntun, Oyèbọ́lá, ẹ̀foríjì mi, Ọláwálé Oyèbọ́lá Asẹ́yìn tuntun tí ó goróyè. Bẹ́ẹ̀ bá ti goróyè, ojú ti là o. Àtàwọn tá a jọ du oyè àti kọ̀tẹ́mi lọ́rùn, ẹ̀já fọwọ́sowọ́pọ̀ o fún ìlọsíwájú ìlú Ìṣẹ́yìn. Ẹ má mọ́ta, ẹja mẹ́ni gbogbo wa lọ́rẹ̀ẹ́ ni, torí wípé ìlọsíwájú ìlú ìní tá a nílẹ̀ tí ó fi tó wàá pín. Orí ilẹ̀ Òkè Ògùn, orí ilẹ̀ Ìṣẹ́yìn, orí nǹkan àlùmọ́ọ́nì àti ilẹ̀ ọlọ́ràá tó kún fún àwọn ọlọ́pọlọ onímọ̀ ìjìnlẹ̀ ìní o. Àólẹ̀, ta lọ̀tá rẹ o? Àólẹ̀ ní ọ̀tá mi baálẹ̀ Àpòmù ni, Adélẹ́gà Àpòmù ìmọ̀ ní ọ̀tá mi. Wọ́n bá gbé ogun o, wọ́n gbé lọ sí Àpòmù. Ẹ̀ṣẹ̀ wo lalápòmù ṣẹ̀? Aláàfin Abíọ́dún Adégoólú tó wàjà ń ló ṣe ìkìlọ̀ wípé wọ́n ń ta àwọn Ọ̀yọ́, àwọn Yorùbá Ọ̀yọ́ ní ọjà Àpòmù sí inú igbó Ìjẹ̀bú àti ṣe lófin o. Ìwọ ọba Olówu, dáàbò bo gbogbo ẹkùn náà. Ńlá bá gbọ́ wípé wọ́n tó ta Yorùbá Ọ̀yọ́ o. Ìní ìròyìn kẹ̀dọ́dọ̀ baálẹ̀ pé wọ́n ti gbà á. Wọ́n ṣèwádìí ta lọ́tà lẹ́rú, wọ́n lọ́rẹ̀ẹ́ rẹ̀ tó mú wá tí wọ́n jọ wá láti olúùlú ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ náà ni. Ta ló ń tàn? Wọ́n wá jáde, ó di Akẹyọ Aólẹ̀. Ìwọ ni ẹ̀dá dọ̀bálẹ̀ ẹ̀ṣẹ̀ nípa tiẹ̀. Alápòmù ṣàṣìṣe, èèwọ̀ ni wọn kì í na Akẹyọ o. Á fi àrokò lé wọn lọ́wọ́, á sì mú wọn lọ Ọ̀yọ́. Báyìí ni o, báyìí ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ wípé nígbà Yorùbá ò ní mọ̀ọ́kọ mọ̀ọ́kà ni wọ́n fi ń pa àrokò. Kò yé ọ ní kóòdì làrokò. Ẹni tí ọ̀bá mọ̀ ń pa rẹ̀ kò lè yé ọ̀rọ̀ bùnmí ìlèyàn. Tá a bá fẹ́ kọ ìwé, tá a sì fẹ́ fẹnu sọ̀rọ̀, ó ní àwọn nǹkan àmì tá à ń fi ránṣẹ́. Ọ̀dà òkà ní bẹ lọ́wọ́ mi. Tí mo bá ti sọ fún èèyàn pé tí n bá fi lè fi òkà òkèlè mo fi sọ́wọ́ níjọ́ mo bá wá, tí mo sì mú èèyàn lẹ́yìn, èyí tí mo bá wá mọ̀jọ́ ó ṣeé ṣe. Àmọ́ tó ṣe pé òkà báyìí mo fi sọ́wọ́ tí mo sì mú èèyàn lẹ́yìn, èyí tí mo bá wá jẹ́ ó ṣeé ṣe. Oríṣiríṣi àrokò làwọn èèyàn wá ń pa. Tí n bá lo ìlẹ̀kẹ̀ méjì, àbí n bá lẹ́yọ kan, àbí n bá fi ìlẹ̀kẹ̀ mi sọwọ́ tèmi àtẹni sì ti lọ́hùn ẹnànú, àwọn ọmọ ológun náà máa ń ní. Ọ̀dà o, báyìí ni wọ́n ṣe gbé ogun o, tí wọ́n sì gbé lọ sí Àpòmù lórí ipò tí na ẹni tó jà láàfin rí. Alápòmù sá ó sá lọ sílé Ifẹ̀. Ọ̀ní lòun ò tó gbà, ó ní kó ṣe bí ọkùnrin. Alápòmù ní tèmi mo bá jẹ̀bi ni o, Ọlọ́run ó dá o, iná ní sì ń dá fún wa dòní. Ó gbé májèlé jẹ, wọ́n gbé orí rẹ̀ sínú igbá, wọ́n dá padà sọ́yọ́ọ́. Nígbà wọ́n gbé orí rẹ̀ dọ́yọ̀ọ́, kàkà kó sàn lára ọ̀tẹ̀ Ọ̀yọ́, wọ́n tó ń bọ́ bá wọ̀tá o. Aláàfin o, bàbá wa o, a lọ àrógunjà, Akàngbóríbọ̀ ni aláàfẹ́ jagun, afẹ́ bọ́ta yín jà, ta lọ̀tá yín o? Bàbá wa láàfin Àólẹ̀. Àólẹ̀ wọ̀ tó wò sí, ó ní kò sẹ́ni méjì tó jẹ́ ọ̀tẹ̀ ọba, Àfọ̀njá lọ̀tá mi o. Gbogbo Ọ̀yọ́mèsì pariwo, "Àfọ̀njá!" Aláàfin Àólẹ̀ ní yìí, Àfọ̀njá kí ni ọ̀tá mi nu? Ṣé ẹ ti gbàgbé wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ṣe àtìlẹ́yìn ńlá fún Olúfì ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú pé kó goróyè bàbá rẹ̀, àmọ́ tọ́yọ́ làwọn kọ́ tí wọ́n mú Àólẹ̀. Olúfì sì ti kúrò nílùú. Àfọ̀njá ń bẹ oníbodè ilẹ̀ Ìgbómìnà, ọ̀nbẹ́nbi tó ti ń gbowó bodè. Èyí tó di ọ̀tá ọba sínú o, torí wípé Àólẹ̀ rí gẹ́gẹ́ bíi wípé ihun tí bàbá rẹ̀ pàṣẹ ṣe láyé gáà òun lòun náà ṣe, pé owó bodè ò ní wọlé mọ́. Àfọ̀njá tá a sì ń wé Ààrẹ Ọ̀nà Kakanfò ni òun ló lórí ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó ṣe wípé àṣẹ tó bá pa wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, wọ́n ń bẹ lọ́dọ̀ Aláàfin gan pẹ̀lú. Bóun láṣẹ wá pa ọ̀tá ẹni o tọ́jú olùṣọ́ ẹni? Ọ̀tẹ̀ Ọ̀yọ́ bá tún dé o, tẹ̀m̀bẹ̀lẹ̀kun rìkísí rìgímọ̀. Ènìyàn bá ní á dàbí ọgbọ́n ni, ẹjẹ́ á sọ fún Àfọ̀njá wípé ọba sígun fún un. Ìgbàgì là ń lọ o, ọ̀tọ̀ ní ìlú tá à ń gbógun lọ, àmọ́ àní sọ fún un tá a fi tàn dé etí ìlú Ìwéré. Á bá nawọ́ sí pé Àfọ̀njá o, ìlú tí baba ní kó o kórè o. Ọ̀tẹ̀ Yorùbá ló pilẹ̀ ọ̀tẹ̀, àwa náà la tún lọ bá Àfọ̀njá. Àfọ̀njá, etí rẹ mélòó? Bó ṣe ń lọ nìyí o, àmọ́ jì inú tiẹ̀ là ń ṣe. Ṣé ẹ ti gbàgbé páwọn ẹ̀ṣọ́ rẹ̀ ń bẹ lọ́yọ̀ọ́? Ọjọ́ tí wọ́n wí gbogbo wọn àti Báṣọ̀run, gbogbo wọn jọ lọ, torógun ọba ni Báṣọ̀run ló gbọ́dọ̀ légun. Níwọ̀n ìgbà táwọn lẹ̀ fúnra ẹ̀ ò ti légun, Báṣọ̀run gbọ́dọ̀ légun. Àmọ́ bí wọ́n bá débì kan, Báṣọ̀run gbọ́dọ̀ jókòó kí Àfọ̀njá olórí ẹ̀ṣọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó lọ ọjà wá. Wọ́n lọ, wọ́n débẹ̀, wọ́n náwó sí Àfọ̀njá. Afẹ́dọ̀ wo ibi tá ní kó o kó ní. Àfọ̀njá ní níbo? Níhìn ni. Ẹ̀yin àbúrò ọba, níbo ni? Níhìn ni. Kí ló kọ ìlú yìí? Ìlú yìí ni. Ìlú yìí ò ló kọ àbẹ́ ẹ̀yà wèrè Ìwéré, ìlú tá a sin ìyá Aláàfin Àjàgbó tó dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ sí, tí wọ́n ti fi ègún lélẹ̀ yìí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbógun wọbẹ̀. Àbí kèé ṣe bíi ni wọ́n ti máa bu omi tẹ́ fi ń wẹ rí Kakanfò? Ẹ fẹ́ kó bórìrùn mi. Ló bá di ìjà, wọ́n pa gbogbo àwọn àbúrò Àólẹ̀ tó bá wọn wógun. Níjọ́ tí wọ́n wá ń lo ogun, ibi tí wàhálà ti dé nì. Ogun ọba wọn kú lọ, Oníkòyí dìde ńlẹ̀, ogun ọba tó lọ. Adégún ọba Oníkòyí ní bẹ lórí àpèrè ìlú Ìkòyí, ọba aládé ìṣẹ̀ǹbáyé ni. Olúgbé tẹ̀lé wọn, Àrẹ̀sà tẹ̀lé wọn, Tóyèjẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ tọ́pàá wá di Kakanfò bá wọn lọ, Ọ̀pẹ̀lẹ̀ bá wọn lọ, Ẹ̀dùn bá wọn lọ, Ṣọlágbẹrú tí ń bẹ lókè Súnà ọbọ̀rọ̀ rẹ̀ Àfọ̀njá lóògùn. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n jọ rẹ́yìn àwọn ìdílé ọba àti Báṣọ̀run Àsàmú Ọ̀yọ́, wọ́n jọ lọ dúró lẹ́yìn odi ìlú. Wọ́n ní ìlú kọ́ Àólẹ̀, ẹ máa dé o, Àólẹ̀ akọ̀ ọ́ o. Àólẹ̀ ní ẹ wọlé, ẹ wá fún mi lésì bóun lọ ń ṣe rí. Bójú ogun bá lè àwa sọ ni. Wọn ò mẹ́sì lọ fáláàfin Ọ̀yọ́ ju pé káláàfin ó sígbáwò. Aláàfin sì ti mọ̀, ó ti palẹ̀ mọ́dè wọ́n. Ó mú ọfà oró ọta sọ́nà mẹ́ta, ó bu èpè jólẹ̀. Ó ní mọ̀ràn yín ṣẹ́ ẹ padà wá fún mi lésì, bẹ́ẹ̀ bá rọ́mọ yín ṣẹ́, wọn ò tó ní mẹ́sì dáadáa wá fún yín. Mọ̀ràn yín ṣẹ́ ẹ pa mí lábúrò, ẹ sọ àwọn ọmọ mi dẹrú yín, àwọn ẹrú yín ni wọ́n máa so lórí lé yín lórí. Mọ̀ràn yín ṣẹ́ ẹ jẹ́nu mi ó kò lé yín lórí, ẹnu yín ò tún kò mọ́. Wọ́n kó yín káàkiri tìbútòrò gbogbo àgbáyé, wọ́n kó yín kọjá òkun. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ mọyì ọmọ Odùduwà tí ń bẹ ní Brazil, wọ́n lé ní 80 million lónìí. Báyìí ni Aólẹ̀ ṣe Ló ṣe ta ọfọ̀ oró tán tó sì fọ́ apẹ mọ́lẹ̀, àwo èyí tí ń ṣe kòkò ọfọ̀ mọ́lẹ̀ pé igbá là ń sọ, ẹnìkan kì í so àwo. Kọ́rọ̀ mi ọ̀sẹ̀ bẹ́ẹ̀ túẹ́túẹ́, ó sì ṣe bí ọkùnrin. Àwọn Ọ̀yọ́ ọ̀mọ̀ yìí pé àwọn ti jẹ́ kójú Àfọ̀njá àtàwọn ọlọ̀tẹ̀ ọ̀la. Àfọ̀njá àtàwọn ẹmẹ̀wà ẹ̀ padà délùú. Ìpàdé rìkíṣí míì dìde. Àwọn ò sin Ọ̀yọ́ mọ́ o, àsìn Ọ̀yọ́ mọ́ o, a ti wà lómìnira wa. Kí lómìnira wa tá a wà? Òun náà ni wípé kọ́lẹ́ ẹ̀kọ́ fọ́ọ̀n ti tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ dání. Ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ dání. Báyìí ló ṣe rí tí ìpìlẹ̀ àti tó di ìyọnu ńlá fún ìran Yorùbá fi bẹ̀rẹ̀. Ìpàdé ọ̀tẹ̀ míì bẹ̀rẹ̀. Àfọ̀njá, Adégún Oníkòyí, Ọ̀pẹ̀lẹ̀, Fágbóhùn, Ẹdùn, Tóyèjẹ, Olúgbọ́n, Àrẹ̀sà, tí gbogbo wọn sì panupọ̀ yìí pé àwọn ò sin Aláàfin mọ́. Wàhálà àwọn ìlàrí ti pọ̀, ẹ lé gbogbo àwọn ìlàrí Aláàfin tí ń bẹ lórílẹ̀ wa. Àfọ̀njá wò yí pé eléyìí nìkan ò lè tó. Àsìkò ìgbà náà ni àáfàá kan wọ Ìlọrin. Àwọn Sọlágbẹrú tí ń bẹ ní òkè Ìlọrin, níbi tá à ń pè ní Òkè Súnà, wọn ò bá àwọn Fúlàní tí wọ́n ń là wọnú ilẹ̀ Yorùbá tí wọ́n láwọn wá ṣiṣẹ́ àáfàá, àwọn ò bá wọn ṣe. Àwọn Bọ̀rọ̀nù, àwọn Haúsá ní tààràtààrà, àwọn Tápà, àwọn Bàrúbá, àwọn Yorùbá nìkan ni wọ́n kóra wọn jọ. Wọn ò gba Fúlàní kankan sókè Súnà. Àfọ̀njá bá gba Fúlàní mọ́ra o. Álímì bá doníjàlábí tí ń bá Àfọ̀njá sóògùn, tí ń bá ṣe tíra. Jálàbí jálàbí ìní Álímì ṣe wọ̀ lórin. Àáfàá Álímì jálàbí ló ṣe wọ̀ lọ́rin, àmọ́ mọ̀kẹ́ ò ní tààràtààrà. Àfọ̀njá ò fi mọ níbẹ̀. Álímì bá ń káwọn èèyàn jọ. Ó kú ti gbọ́ ọṣẹ́ tí àwọn ogun àwọn Fúlàní ṣe lókè Ọya, bá ń kọ́ ọmọ ogun jọ. Álímì bá fọ́ pé ta gbogbo ẹ̀yin ẹrú tẹ̀ ń bẹ lábẹ́ olówó yín, tẹ̀ ń sin àwọn Yorùbá, tẹ́ ẹ bá ti dé Ìlọrin o, tẹ́ ẹ ti wà lábẹ́ ogun Àfọ̀njá, ẹ̀ ṣẹrú mọ́ o, ẹ ti dọmọ onílùú. Báyìí ló ṣe bá kó jẹ̀mọ́ ẹ̀ jọ. Kò sí tó fẹ́ẹ́ fi jẹ̀mọ́ ẹ̀ ṣe o, ilẹ̀ Ìgbómìnà ni ló fẹ́ẹ́ fi dojúkọ pé tóun bá gba gbogbo ilẹ̀ Ìgbómìnà sí abẹ́ òun, ó sọra àwọn di olórí ọba ilẹ̀ Ìgbómìnà tuntun, tó jẹ́ pé òun lòun ọmọ jẹ olórí lé wọn níbẹ̀. Wọ́n sì ń rógun ìjà lóòótọ́, wọ́n ń gbalẹ̀ ilẹ̀ Ìgbómìnà, wọ́n ń gbalẹ̀ Ìgbómìnà. Àmọ́ kí ló ṣẹlẹ̀ sáfọ̀njá? Ṣé ẹ rántí pé mo dáko Oníkòyí, mo dáko Adégún, bẹ́ẹ̀ ni mo sì dáko Ẹdun, bẹ́ẹ̀ mo sì dáko Àrẹ̀sà, Olúgbọ́n, Ọ̀pẹ̀lẹ̀, Fágbóhùn, mo dáko Sọlágbẹrú? Kí ló ṣẹlẹ̀ sí gbogbo wọn? Mẹ́wàá ṣẹlẹ̀ o. Ààrẹ Òpìtàn dé o. Ẹ sọ fẹ́ni tí ọ̀bá tí ì gbọ́ pé kí wọ́n mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ìtàn tuntun tá a pè ní ìṣọ̀kan ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, pàápàá wa tá à ń bá mi dá sí ọ̀rọ̀ whiteboard tá a fẹ́ máa lò láti máa fi dá wa lẹ́kọ̀ọ́. Nígbà bá dé kọ́lọ̀ ó ṣàánú ni, ó tóbi gidi gan. Ẹ Opay account mi, phone number mi náà ni, ẹ kàn yọ zero wájú rẹ̀ kú, 8023687432. Ṣùgbọ́n tó bá ṣe pé Access Bank ni a fẹ́ lò, mo ti bá wa pin síbẹ̀ yẹn. Access Bank ní 0041874579. Lẹ́ẹ̀kan sí, Access Bank, 0041874579. Gbogbo wa, ojúṣe wa ni ká dá sí ìtàn Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ tó pọ̀ tá a fẹ́ lò nínú stúdíò ìtàn Yorùbá yìí, báwa náà ṣe ń wò tó ń ṣe rẹ́gí, ojúṣe gbogbo wa ni, kì í ṣe ti ààrẹ òpìtàn nìkan, nítọ́kan gbogbo wa ni. Mo dúpẹ́ gidi gan o lọ́wọ́ wa. Apá kìíní nínú o, apá kìíní nínú. Apá kejì yóò wáyé lọ́la, bẹ́ẹ̀ ni yóò ní apá kẹta. Àti níbi tó ti bẹ̀rẹ̀, àwòbí tí Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti bẹ̀rẹ̀, awowo gba àwọn tó gbìyẹ́ tán láwọn ọba Aláàfin ṣe mọ́, àwo bí Àfọ̀njá bó ṣe wá ìrànlọ́wọ́, àti gbọ́ o, bí Àfọ̀njá bó ṣe wá ìrànlọ́wọ́ àáfàá Álímì oníjàlábí rẹ̀, tó sì bá káwọn ọmọ ogun jọ. Àwọn ọmọ ogun rẹ̀ ní jẹ̀mọ́ o, tí wọ́n dojúkọ ilẹ̀ Ìgbómìnà.
Bí kòkòrò ọ̀bá ní nǹkan jẹ mọ́, yóò jẹra rẹ̀. Àwọn ọ̀dàlẹ̀ bọ́lẹ̀ kú tí ń dìtẹ̀ tí wọ́n ti gbàgbé pé a kì í bó orí adé jà kó tún gbé ni. Wọ́n gbàgbé pé kì í ṣe òwe o, àṣẹ ni o. Àìborí ajé jà kó gbé ni, àṣẹ ni, kì í ṣe òwe. Àṣẹ Yorùbá ni, kì í ṣe òwe. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ẹ mọ̀ tí ì gbọ́ nǹkan kan, ìtàn ọ̀bọ̀ o, a sì sọ ìtàn ńlá ìyún ní apá kejì ní ọ̀la pẹ̀lú. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ tá a wà yìí o, a kì í dalẹ̀. Ẹni bá dalẹ̀ yóò bálẹ̀ lọ o. Ààrẹ òpìtàn Ìbàdàn, Olóyè Laji Abbas, òbùrìnbùrìn dáná ìtàn síjù, dáná ìtàn sígbó. Èmi a máa wí pé ìtàn wúwo ju ni lọ. Títí di ọ̀la tá a tún pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ̀lú wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ.
Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ló rán ẹ.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lùmọ̀, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú ká ránṣẹ́ palábẹ́ odò òkú ẹ̀ tó wò ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn kúta o. Orí bá ti kú ká ránṣẹ́ palábẹ́ odò òkú ẹ̀ tó wò ẹ̀ o. Ìtàn Yorùbá tí.